Táwa lobìnrin rẹ̀? Ta lobìnrin rẹ̀? Al-Qur'an al-Karim sọ̀rọ̀ obìnrin náà fún wa. Ọlọ́ni fasalihatu qanitatun hafizatun lil ghaibi bima hafizallah. Ọlọ́ni ẹ̀gbọ́n àwòrán yìí méjì ẹ̀rí lára obìnrin gidi, obìnrin rẹ̀. Kí alákọ̀ọ́kọ́, òun náà ni pé wọ́n máa ń gbọ́rọ̀ sọlọ́run, wọ́n ń tẹ̀lé tọlọ́run, wọ́n sì ń tẹ̀lé àṣẹ ọkọ wọn. Wọ́n ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, wọ́n sì ń tẹ̀lé àṣẹ ọkọ wọn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá sọ kọ̀kọ̀ tọ́lọ́run fi wọ́n sọ. Wọ́n sọ kọ̀kọ̀ ní tó pamọ́ tọ́lọ́run fi wọ́n sọ, wọ́n ń sọ nǹkan náà. Ìròyìn méjì lélẹ̀. Ara ń tẹ́ẹ̀rí tó bá fẹ́ mọ̀ pé ìyàwó rẹ̀ ni ẹ́ ní ọ̀dẹ̀ ọkọ rẹ̀. Àkọ́kọ́ ń tá agbèrò rí láàrẹ̀ náà ni pé ní ọ̀dẹ̀ ọkọ rẹ̀, ó jẹ́ olùsìn lọ́hùn, òun tẹ̀lé tọ́lọ́hùn. Tó bá jẹ́ kèfèrí ló fi sí aya, o ò níyàwó o, ò níyàwó rẹ̀ o, ò níyàwó rẹ̀ o. Torí Ọlọ́run ní kẹ́ ẹ lọ lè fẹ́ ẹrú, ẹrú ó lóore fún yín ju kẹ́ ẹ lọ lè fẹ́ ẹlẹ́bọ lọ. Ibi tọ́lọ́run ti gbà wá láyé àti fẹ́ Kìrìsìtẹ́nì àbí Júù, ibi tó bá jẹ́ pé kò rọ̀ Ọlọ́run àti múrí mùsùlùmí lóbìnrin, ó sì fẹ́ ṣe ṣìnà. Ó lè wà ní Nàìjíríà, ó wá lọ fẹ́ apply àyà yẹn, it's not applicable to you. Ìlú ẹ̀kọ́ Ọlọ́run sọ àyà ń kalẹ̀ fún. Gbogbo àwọn tán fẹ́ yàwó Kìrìsìtẹ́nì, ẹ bá rí tọ́pọ̀lọpọ̀ wọn dà, ọmọ wọn ti di kèfèrí lọ́pọ̀lọpọ̀ wọn, àbí ká má máa tí wọ́n ṣe. Ẹlòmíì, òun nìkan náà ló kù ní Ìsìlámù nínú ilé wọn. Tó bá ti kú tán báyìí, Ìsìlámù ti parẹ́ ń dilé yín nìyẹn. Torí bí kèfèrí ló fi sáyà. Gbogbo property rẹ̀, gbogbo wàhálà tó ń ṣe látijọ́ yìí, chọ́ọ̀chì ló ń ṣe é fún. Chọ́ọ̀chì ni wọ́n ń ṣe wàhálà fún látijọ́ yìí. Gbogbo dúkìá rẹ̀, chọ́ọ̀chì wọ́n máa fi promote lẹ́yìn rẹ̀. Ah, ó dáràn, ó sì rìn, ó sì ṣe. Má fẹ́ kèfèrí o, má fẹ́ kèfèrí o, má fẹ́ kèfèrí o.